Bíbélì sọ nípa àwọn ará Gíbíónì.
Bible spoke about the Gibeonites.
I think it should be First Samuel chapter 21 or thereabout. Ó ní ìyàn kan sì mú
And there was a famine in the city of David, year unto year.
ní ìlú Dáfídì ní ọdún dé ọdún. Ìgbà tó di ọdún kẹta, Dáfídì sì béèrè lọ́wọ́ Olúwa.
The third year, David inquired from the Lord,
Olúwa sì sọ fún un pé nítorí ti Sọ́ọ̀lù ni àti ìdílé rẹ̀,
and the Lord said, it is for the sake of Saul and his household,
torí pé ó pa àwọn ará Gíbíónì.
because he killed the Gibeonites.
Dáfídì wá ránṣẹ́ sí àwọn ará Gíbíónì.
David sent for the Gibeonites.
Kí lẹ fẹ́ kí n ṣe tí ìyàn yìí á fi dákẹ́?
He said, "What do you want me to do for this famine to come to an end, for God not to be angry with us?"
Ọlọ́run ò finú bínú sí wa mọ́. Wọ́n ní má pa ẹnikẹ́ni ní Ísírẹ́lì.
He said, "See, we don't want you to kill anybody in Israel."
Ṣùgbọ́n fún wa ní ọkùnrin méje nínú ìdílé Sọ́ọ̀lù ẹni tó ń fẹ́ pa wá nípakúpa.
He asked that the sons of Saul should be given.
Dáfídì wá bẹ̀rẹ̀ sí ní mú wọn.
David started picking them number one.
Ó mú number one. Ó mú wọn dé number 7.
He got to seven.
Bíbélì sọ, ó ní, "And he spared Mephibosheth."
Bíbélì wípé ó sì dá Mephibosheth sí.
Kò fi orúkọ Mephibosheth sí.
Mephibosheth's name was excluded because the mark of mercy was upon that.
Torí àmì àánú wà lórí orúkọ yẹn. Sọ pé bàbá mi o.
Say, my
Èmi ni Túndé Bámigbóyè.
I am Tobi Daniel Oyetoki.
Fi àmì àánú sí orúkọ mi.
Place the mark.
Óyá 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 óyá, àdúrà.